Océane Communication. Kabi. Alaji, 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 Alaji. Le président Molokai Wesley, l'homme toujours très très fort. Maman Liliane Grégo. Anna, femme d'affaires très très forte à Ouaga. Zim Dibé, la voix des lions. Innocent Versace, bébé Ramazani. Babo de la famille. Alain Boudou, Big Manager. Japres depuis Ouaga. Charles Blé Awa Stallone. Tiens, Bango. Dis au raconteur que nous on avance. Alaji, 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 Alaji. Jeff J, multimilliardaire en euros.
Ah, Aláàjì, Aláàjì lágbé wọlé. A tún lè gbé Aláàjà jáde. Tó bá wù wá, a lè fi wòlíì wọlé àbí ká fi prophetess jáde. Ẹ tún káàbọ̀ sórí ètò lónìí o, a tún ti dé. Tó bá máa jẹ bọ́kọ́ jẹ bọ́kọ́ jẹ bọ́kọ́ jẹ bọ́kọ́ jẹ bọ́kọ́ jẹ bọ́ jẹ bọ́ jẹ bọ́ jẹ bọ́ jẹ kúrú bèrè kúrú bèrè kúrú bèrè.
Omar Barry, toujours platine d'or.
Kúkú tèrè.
Big Zadar Gagabounda.
Àní mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lónìí. Ṣọ́wọ́nyá lélẹ́yìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ṣáàfíà lẹ́wà. Ẹ kú ọdún àná, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣóṣá pra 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 pra. Aláàjì, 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 Aláàjì. Agbẹ́kúò lọ́dọ̀ Aláàjì, agbéwọ̀ ilẹ̀ pàgàwú. Ọ̀pọ̀lọpọ̀ nù wa la máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan tá a mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ tó pa Aláàjì, ó ní àlejò ló ń jẹ́ bẹ́ẹ̀. Àlejò tó lọ ṣe àlejò bí kan tó padà, ó ní Aláàjì, ó ní Aláàjà. Wọ́n pè yín fún wa lálàájì eléyìí. Ọ̀pọ̀ nù wọ́n ní ilẹ̀ pàgàwú. Ilẹ̀ pàgàwú kọ́ lélẹ́yìí o. Premier Gàwú, ọ̀dẹ̀ àkọ́kọ́, èdè Faransé ni ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀. Ó ní ṣonepa Premier Gàwú, èmi kọ́ ni ọ̀dẹ̀ àkọ́kọ́ o, èmi kọ́ lọ́dẹ̀ àkọ́kọ́, I'm not the first fool. Ìtumọ̀ ẹ̀nu ṣonepa Premier Gàwú. Àwọn èèyàn wá sọ di ilẹ̀pa Gàwú, ń bọ́lẹ̀ sí ilẹ̀pa Gàwú. Ẹ̀yin èèyàn náà lẹ́sọ̀yàn di ilẹ̀pa Gàwú, irú àwa ilẹ̀pa Gàwú báyìí, ẹ̀rí báyìí ilẹ̀pa. Mo ní ṣọwọ́ yá yẹn rèé, ó máa ṣe kíni lónìí, ó máa ṣá poríporí, ó máa ṣá parapara. Ẹ kú àbọ̀, ẹ gbà á, ẹ fomi lò ó. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa ṣí ààrẹ. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa invite àwọn èèyàn. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa sọ fún wọn pé ètò Ṣọ́wọ́nyá ló gbòde. Ẹ máa sọ fún wọn pé ètò Ṣọ́wọ́nyá ló dàtẹ́kùn láàmú. Ṣọ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV.
Deuxième Gaou qui est Nyatao. Dimanche matin et Coco, on frappe à ma porte. À ma grande surprise, c'est Ago antu chez moi, oh. Ensemble, j'ai dit, oh, il y a longtemps, c'est plus revu, oh. Elle veut me mentir, oh, elle dit, chérie, j'avais voyagé, oh. Je suis de retour, oh. Je t'appartiens, oh. Prends-moi cadeau, oh. Fais ce que tu veux, oh. Mais on dit premier gaou n'est pas gaou, oh.
Tó bá ṣe bẹ́ẹ̀ ilẹ̀ pàǹgà wúwo.
J'ai dit chérie coco, eh.
Wo onílé màjí o. Má máa lọ síbẹ̀ o. Tó bá máa lọ mú ẹ. Ẹni gàrí o.
Premier gaou n'est pas gaou, oh. C'est deuxième gaou qui est nyata, oh. J'ai dit chérie coco, eh. C'est poulet tu veux manger, oh. Poulet est trop petit, oh. Ça fait pas de rassasier, oh. C'est carrément braisé, oh. Je vais te donner, oh. Et je
Gara lẹ́gà nàkàrà. Tó bá jẹ̀ gáyó, ó tún jẹ̀ gáyó. Àní ilẹ̀ pa gàwú bó ẹ ti rí. Je n'ai pas premier gaou. Èmi kọ́ lọ́dẹ̀ àkọ́kọ́, I'm not the first fool. Mi ṣọ̀dẹ̀ yẹ mímí ẹ̀nu. Lórí ètò Ṣọ́wọ́nyá o, àkìyín ẹ̀kú àbọ̀. Ẹ wo, ẹ wo, ire ọjọ́ gbogbo kó máa jẹ́ ti ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi. Ẹ wo, ẹ wo, oríire kó máa jẹ́ tẹ̀yin tẹ̀ ń wò mí. Ẹ wo, àìkú baálé ọ̀rọ̀, ẹ̀mí gígùn kó máa jẹ́ tẹ̀yin olólùfẹ́ wa. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń share rẹ̀, ẹ máa like ẹ̀. Ṣọ́wọ́nyá náà ni o. Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agboola Radio TV. Àní kò yẹ kẹ́ ẹ miss ẹ̀, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀ tí ẹ̀ gbúdọ̀ miss ẹ̀ ní. Àyàgbá àyàgbá onílé máa gbé o.
Honoré Gaou, j'ai dit qui dans ça, oh. Regarde ta science, oh. J'ai dit qui dans ça, oh.
Gángan nàkẹ́rẹ́.
On dit premier Gaou n'est pas Gaou, oh. C'est deuxième Gaou qui est Nyata, oh. On dit premier Gaou n'est pas Gaou, oh. C'est deuxième Gaou qui est Nyata, oh.
Lọ́yẹ̀ adákẹ́. Ẹ̀mí ọ̀run, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ kó wá tó léde Nàìjíríà ṣe. Holy Spirit lẹ́kọ̀ọ́ nípa ṣátayà ẹ̀mí náà nìkan.
Iye, bàbá o. Iye, iye,
Hey. Màjẹ́ pàṣẹ lélẹ́yìí. Ó ní Holy Spirit, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá.
I can see humanity living in a harmony.
Mo rí àwọn ọmọ ènìyàn tẹ́jọ́ fìfẹ́ lò tó ń sowọ́pọ̀ bẹ́ẹ̀ ni yẹ́sìkẹ́.
I can see
Àní mo rí
brothers and sisters
bùrọ̀dá àti sísítà tẹ́jọ́ fìfẹ́ lò, ayé yí padà.
I can see
Àní mo rí
new heaven
ọ̀run tuntun
and new earth.
àtayé tuntun, Olódùmarè.
Yes, I can see, yes, I can see.
Àní mo rí, mo rí, mo rí lọ́kùnrin lóbìnrin wọ́n fìfẹ́ lò papọ̀, kò sí wàhálà mọ́.
Sisters, sharing love together.
Ẹ gbọ́.
There will be no more sorrow,
Kò ní sí ìpayín keke, kò ní sẹ́kún mọ́.
no more weeping, no more crying,
Àní òsómi júwe, kò wà sógun mọ́, ayé dáadé nu.
no more war, no more sorrow.
Bí.
Kọ̀ọ̀lù kan nípínlẹ̀ Ọ̀ṣun, Ayédáadé. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹ̀mí yìí náà nìkan èé ní kabíkabí lùbàṣírà kayo kàtàyà ọ̀dà bẹ́ẹ̀.
Holy Spirit, take over the world now.
I say,
I am crying. Take all over me now. Yeah,
Iye mo ń bolo ti rí iye màjẹ́ pàṣẹ náà nù ọkùnrin mẹ́ta àtàbọ̀ yé.
yeah. Yes, I saw, yes, I saw.
Ó lọ rí.
Angels filled with the red.
Ó ráwọn áńgẹ́lì méje tó ń bọ̀.
They coming, destroy the world.
Wọ́n ń bọ̀ sílé ayé, wọ́n bá lé ayé jẹ́, má bàjẹ́, kí ló dé?
I saw humanity running helter skelter.
Stella Omere Koka, how are you? How you doing? God bless you.
This come,
Well done, Archbishop Dayo Owó ní kókó ẹ̀ ṣe.
Prepare your mind, Prepare your soul.
Prepare your mind. Prepare your soul. Your reward shall be at the latter day.
On that day,
Àní àní tú ọkàn rẹ palẹ̀.
Prepare your heart,
Ohunkóhun tó wù kí wọ́n sọ sí ọ.
your soul.
Bó ṣe wù kó burú tó, èrè lọ́gbà, èrè lóbìnrin jẹ láyé ọjà.
Those who sow in tears shall surely reap with joy.
On that day.
When they revile you, say all kind of things.
Bó bá wù wọ́n ká so ohunkóhun nípa rẹ, ẹbú tiẹ̀, èrè ẹ̀.
On that day, and there will be no
more sorrow. Kò ní sẹ́kún mọ́ o.
No more,
Kò ní sí payín keke.
No more pain,
Kò ní sí wàhálà.
Sorrow,
Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ kó wá gbàyàkóso orílẹ̀-èdè Nàìjíríà.
Fire, no more war.
Hey! Orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ kò yé mi mọ́. Ní kàbíkàbí ní kàdúbù sútàyà, ẹ̀mí náà mọ̀ ní nǹkan.
'Cause I'm a cry, I'm crying, I'm crying, I'm crying, I'm crying.
Èmi gan gbìyànjú, mo gbìyànjú kó lè dé Nàìjíríà dáa.
Holy, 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 Holy Spirit, Holy Spirit.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí ológo, ẹ̀mí alágbára, wá gbalẹ̀ ayé kó wá ṣe ìyanu lórílẹ̀‐èdè Nàìjíríà. I am crying. Aláyùbá mi sì náà wọlé o, àyùbá ti wọlé o, sì náà wọlé. Àwa ń bẹ lábẹ́ ẹ̀mí mímọ́. Àyùbá, èwo lẹ gbé wọlé mẹ́lò kẹ̀ ẹ̀ yà ni àmẹ́lò ńgbà tá a sì ń gbẹ̀mí mímọ́.
Ẹ máa lù àgbọ́lù amórin.
Àwa la lè lù, àwa la lórin, àwa la ní. Ẹ aláyùbá rèé, Adéwálé Àyùbá, Bọ́bú Master.
Get up and let us pray for our nation Nigeria.
Àbí Nàìjíríà yìí náà nǹkan ni wọ́n ní gbàdúrà fún Jerúsálẹ́mù, nínú rẹ̀ ní ayọ̀ rẹ̀ wà.
I say get up and let
Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò dùn mọ́ wa nú. Mọ́ sọ pé wà lókè òkun kọ́ ọ má gbàdúrà fún Nàìjíríà. Saudi ló wà ní gbàdúrà fún Nàìjíríà. Yankee ló wà, gbàdúrà fún Nàìjíríà.
Naija ṣì máa dùn.
Jandi ló wà, gbàdúrà fún Nàìjíríà. Canada ló wà, gbàdúrà fún Nàìjíríà. Daddy wa, Grandpa Àlùkò Akin, ẹ kú àbọ̀ sórí ètò.
Naija ṣì máa dùn.
Mo rí yín sà, ṣàlàáfíà lẹ́wà.
Naija máa dùn tipátipá ní, compulsorily compulsory.
My brothers, listen.
Naija sì máa dùn.
Hear me, my brothers.
Ó compulsory, orílẹ̀-èdè Nàìjíríà wa máa dáa.
Today, today,
Ó kàn rí bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni o. A ò ní sí pẹ̀lú ẹ̀. Orílẹ̀-èdè wa Nàìjíríà sì máa dáa.
Nàìjíríà.
Ó dá mi lójú gbangba dáadáa pé Nàìjíríà máa dáa ẹ̀yìn ó ẹ̀.
Nàìjíríà táwa yìí, ẹyẹ máa sọ pé kò dáa o, tóró ohun tí ò dáa kò ní dá náà láéláé.
Òòrè ń gbóye, ẹ̀yẹ́ má sọ pé Nàìjíríà kò dáa.
Pé nínú Kúránù.
Tòró ohun tí ó dáa kò ní dáa náà nù.
Wà láṣẹ, ayé máa fẹnu wá sọ̀rọ̀.
Ẹ máa sọ pé Nàìjíríà dáa, Nàìjíríà máa dáa, Nàìjíríà sì máa dùn, ó dà ń lójú ẹ̀. Tí ẹ bá wo àwọn tó ń gbàdúrà fórílẹ̀-èdè Nàìjíríà jù, àwọn olórin ni o, tí mo fall sí category bẹ̀. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ní tí mo fall sí category bẹ̀. Àwọn wòlíì ní tí mo fall sí category bẹ̀. Éèlì kárìwú ṣàǹdẹ̀rí kàlàyàbá èèta ẹ̀mí náà ní nǹkan. Nàìjíríà máa dá adára.
Adára fún Nàìjíríà, àṣeníṣe ààrẹ o.
Adára ó jẹ́ kọ́ tiẹ̀ adára adára fún Nàìjíríà o, ayé ní ìlera rẹ o.
Adára fún Nàìjíríà, àṣeníṣe ààrẹ o.
Lóní ràbájì gan, lóní rẹ̀gẹ̀dẹ̀ fín.
Bàbá ti gbàdúrà.
Adára o, adára adára fún Nàìjíríà o, adára adára fún Nàìjíríà, àṣẹ nígbèrà rẹ o.
Títí bí bá máa wí.
Orílẹ̀-èdè wa Nàìjíríà máa dáa. Ọ̀pọ̀lọpọ̀ àbàwò pé kí ló ṣe arákùnrin yìí tó ń sọ̀rọ̀ pé kí Nàìjíríà ọ̀dà ṣe bí ìlú èbó ló wà. Irọ́, ṣe bá aláwọn èèyàn Nàìjíríà ẹ́ àjò lè dùn kó dídẹ rẹ́ mọ́rẹ̀ wò ó. Ilé lábọ̀ sí mi oko, house is the harbour of the city of oko. Ọjọ́ tá a bá múra gbá tá a fi rárá gbá, ọjọ́ tá a múra gbà tá a fi ra gbàgbà, àlọ́jọ́ tọ̀pẹ́ bá mìíràn jù sáré bójú òlórọ̀ tójò bá pagi tó bá pa lápá kan sí ilé náà la máa darí sí. Àjò dàbí ilé. Ẹ jẹ́ á gbàdúrà kó lèdè Nàìjíríà yóò sunwọ̀n, ohun rere yóò sùn wá bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn onísùmọ̀mí kán lé wọn dànù kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn gbénigbéni, á lé wọn dànù kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn panipani, á lé wọn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tẹ́bi gbé wá lónìí nù éèlì kàbí kàṣàtìlíà.
Ọ̀nà dàtà ò ní lówó.
Ẹ ṣeun, Ruth Ọládé Adéjùmọ̀.
Dàtà ò ní kọ́lé.
Lónìí, ipò wa gẹ́gẹ́ bí wòlíì mọ́sínà apostle òun là ń wọ̀kì nínú ẹ̀ lónìí. Àwa ń fẹnu àṣẹ ìgbàdúrà fórílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà jíǹde, Nàìjíríà jí mọ́sùn, Nàìjíríà jí mọ́sùn. Gbogbo ẹ̀yin ọ̀tá tẹ̀ ń da Nàìjíríà láàmú, ẹ jápa. Gbogbo ẹ̀yin ọ̀tá, gbogbo ẹ̀yin ọ̀tá, gbogbo ẹ̀yin gbénigbéni tẹ̀ ń pa Nàìjíríà lẹ́kún, ẹ já padà nù. Nàìjíríà ó yá, jí mọ́sùn. Èélì bàràbà sọ́tàlì kàyà. Mo lẹ́mìí náà ní nǹkan àti àṣẹ báyìí.
Ilé ilé ayé gbogbo wa. Kò má ní lọ. Ilé ilé ayé gbogbo wa.
Kò má ní lọ.
Àìkú baálẹ̀ ọ̀rọ̀.
Kò má ní lọ.
Àìkú baálẹ̀ ọ̀rọ̀.
Àní o, ó jẹ́ tiwa.
Ọmọ tí ó ṣẹ̀yìn dé gbogbo wa. Kò má ní kú. Iná bá fún adé.
Nigeria, we hail thee.
Bá kú àfọmọ ìrọ́pò.
Our own and native land. Ẹ wò ó, though tribe and tongue can differ, in brotherhood we stand. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó.
Orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wa ni, kò gbúdọ̀ bàjẹ́ ńlẹ́. Ẹ́ ẹ́ Ee! Adéwálé Àyùbá rẹ mọ́jọ́ yà yín lẹ́nu, mẹ́lò ló pelé yìí. Ẹ ẹ ẹ ẹ ẹ wòó pàṣà.
M E double L O
W mẹ́lò ni ẹ.
L Mellow, easy, gentle.
Ẹ Jẹ́jẹ́. Gbogbo ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ mellow.
Mellow, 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 mellow.
Gbogbo ọ̀tá Nàìjíríà, ẹ lọ mellow.
Ṣe ò ṣayé jẹ́jẹ́. Tó bá rí mọ́ni lò, ṣayé jẹ́jẹ́.
Ìwọ ọ̀rẹ́ mi, tó bá rówó lò, mellow.
Oyè jayé bí ẹni jẹ́ sùn.
Tó bá rówó lò, mellow.
Orẹ́ni tí ó ní kó fún lówó.
Bó o lówó lápò, mellow.
Mo ní kó má ṣoore náà lápọ̀jù.
Mellow.
Oore bá kọ́ lápọ̀jù, wá má di bí.
Wọ́n ní o má ṣòre lápọ̀jù.
Kọrin.
Wọ́n ní bóre bá pọ̀jù, ó máa ń di bí. Òun ló jẹ́ máa sọ wípé ǹjẹ́ rere ni mo wá ṣe ń wò níṣèkà. Ẹ dákun, bóre bá di bí ìpàdé dọ̀hún o. Bàbá wa Àlùkò Akin èlí kàbíkàbí, wọ́n ní wòlíì Olúwa, ẹ kúṣẹ́, ẹ ṣeun daddy wa. Àgbà yín máa dalẹ̀, ọjọ́ yín máa dalẹ̀, ẹ pẹ́ fún wa. Ẹ ṣeun bàbá, bẹ́ẹ̀ ṣe ń jẹ́ wa. Kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́, ó bàjẹ́ tì.
Ká ṣe o.
Ọmọ Nàìjà, wọ́n ní ẹjẹ́ ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́, mellow. Ó kọ ọ̀rẹ́ mi kan tí ń bẹ ní Houston, Texas nù àmọ́ kọrin mellow, melodious mellow. Fẹ́mi kan báyìí, Fẹ́mi Mellow. Eh?
Jẹ́jẹ́jẹ́ làwa ń lọ.
Ah! EOB ẹni ìtàn Olúṣẹ́gun Bámidélé, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn tiwa láti Fresh FM, orí yín o, ẹ kú àbọ̀. Ẹ nífẹ̀ẹ́nugbó bí ọwọ́ o, ẹ ṣeun, ẹ ṣeun. EOB, bó o níṣẹ́ wà dọ́sítọ̀ ńkọ́, bàbá wa Ayébẹ́lẹ́, dọ́sítọ̀ Ayébẹ́lẹ́, ẹ̀ là ń kí wọn o láti ilé àgọ́dọ̀ wa ń bí ṣé àfíà lẹ́wà. Mélòó lélẹ́yìí látẹnu Adéwálé Àjùbà. Ó ní tó o bá lówó lọ́wọ́ kọ́ mellow, tó o bá lówó lọ́wọ́ kọ́ gentle. Gentility of a lion is not the kí máa ń sọ òyìnbó náà. Ah, ọ̀bàdà kéèyàn má gbé èbó. Wọ́n yíyọ ẹkùn bíi tójó kọ́ ẹ mọ̀ wá ní gentility of a lion is not in a kìnnì kan. Ẹ lion ṣé wá lion wá jẹ́ tiger ni? Àwọn ilé èbó ò gbé èbó, àwọn alágbé èbó. Yíyọ ẹkùn bíi tójó kọ́. Ẹni ọlá Akínláyọ̀, mo rí yín o, ọkọ̀ bíi pé bàbá Gbọ́lá hàn bó o ní, ẹ kú àbọ̀ sórí ètò. Mo lónìí lọ́jọ́ Wednesday, ọjọ́ 5 oṣù kẹfà. Ẹ wò ó, ìgbà wo la ṣe Happy New Year náà? Àmọ́ ìyá ńlẹ́nu wọ́n ní Happy New Year tó ti wá di on the 6, on the 5 báyìí, oṣù kẹfà. A ti lò more than 150 days lọ. Ẹ a ti lò, ẹ bá lè kà á, a ti lò mọ̀ wá mọ̀ the precise ọjọ́ lànà lórí mọ̀ pé agba àwẹ̀ 29 àparí ẹ̀ ń jẹta, ìtúnu àwẹ̀ lánàá. Yes kẹ gbogbo oyún lèmi náà. Ẹ yóò ẹ dá yẹn mọ̀, ẹ dá mọ̀, ẹ dá mọ̀. Ẹ aláyùbá, mo fẹ́ ya yàrá àkéde o. Ẹ aláyùbá, ẹ rèé sinmi náà, mo fẹ́ ya yàrá àkéde torí pé wọ́n ti ń dúró dè wá. Àwọn èèyàn ti wò pé ṣẹ́ẹ̀ ní gbé kéde lónìí ni, ṣẹ́ẹ̀ ní gbé kéde lónìí ni. Àgbè àmọ́ we have to pay, we must pay it. Eh? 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 Eh?
Music is the food of love. Boom, boom, call your folks, tell your friends. Come and enjoy yourself.
Ẹ wá gbádùn ara yín lórí ètò Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agboola Rédíò TV. Tó bá yẹ pé ẹ̀yẹ̀ṣẹ̀ ń wọlé ni, Ẹ lọ download radio application wa, ó wà lórí Google Play Store. Ìyẹn type Dayọ̀ Agboola Radio síbẹ̀, ó máa gbé jáde yẹ́sìkẹ́. Àwọn pages ẹ tí wọ́n wá yìí náà, ẹ save ẹ̀. Sanusi Ayọ̀ Agboola òde ní Dayọ̀ Agboola Radio TV, ó mọ̀ di méjì. Dayọ̀ Agbo Media Diamond ó di mẹ́ta. Ìkẹrin wọn ní baba ló ń ta bójú orí Instagram ẹ fẹ́ pàdé wa, pages méjì ni. Ló ń ta bàbá òde ní Sanusi Agboola ó di méjì. Ẹ̀rí pọ̀pọ̀ náà ṣe ẹ̀ èyí tó tún fẹ́ jọrú ẹ̀, tó fẹ́ jọrú ẹ̀, tó fẹ́ jọrú ẹ̀ lórí YouTube ní ẹ̀yẹn type Dayọ̀ Agboola, ó máa gbogbo ètò tá a ti ṣe, ó máa gbé jáde. Ẹ lọ sí website wa, www.dayoagboolaradio.com, ìkànnì www.dayoagboola.com, ó di méjì. Ìtọ́ àti wùyí ń bẹ̀, ẹ wọ̀ ọ́, ẹ wọ̀ ọ́, ẹ wo gbogbo ẹ̀, kẹ́ like ẹ̀, kẹ́ subscribe. Ẹ arákùnrin ń bọ̀ lọ́rọ̀ wà náà. Ẹ happy meat pie kẹ̀, ẹ ṣọ́ra yín o, happy meat pie ti á jẹ́ gbóhùn sókè.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ ti ń retí. Sọ́wọ́nyá. Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ mí ìṣe ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùdú dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV, time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Lomi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Mariusville Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà
Dayọ̀ Agboola ní bàbá o.
Ní bàbá o, ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
Dayọ̀ Agboola ní bàbá o.
Bàbá nìyẹn.
Ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sírú ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola.
Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola.
Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola.
Gbogbo ayé ló ń gbọ́.
Ọ̀rẹ́ mi gbà á sáyé rẹ̀.
Hour of Salvation, wákàtí ìgbàlà, ó wí fún Sákéù lórí.
Sound and quality production. Babalonta Studio is the best. For sound and quality production. Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lésì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀lírí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Àtó bàbá mọ́pẹ́ nìkan ní bàbá.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni.
Every Monday sí Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wá polówó ọjà, kájé bugbájẹ, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀.
+1 44 376 085
78. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wá polówó ọjà, kájé bugbájẹ.
Alẹ́ tún káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Mo ní bó bá wù mí máa dún bí eégún, bó wù mí máa fọ̀n bí òòṣà. Ẹ wo abala tó kẹ́yìn ẹ̀ náà la wà yìí. Tẹ́ bá wojú aago yín, aago 2 kọjá ìṣẹ́jú 21. Adédayọ̀ Káyọ̀dé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Níjì Adéyẹlé Àkàsíyù, ẹ kú àbọ̀. Fẹ́mi Oyèlẹ́yẹ òyìnbó olórin, mo rí yín, ẹ kú àbọ̀. Ọ̀rọ̀ mi gbàdúrà, ọ̀rọ̀ mi máa dayọ̀. Ọ̀rọ̀ mi ti dayọ̀. Ok, ṣùgbọ́n ẹ ṣùgbọ́n èyí mo fẹ́ Babátúndé Akínrìnmádé. Ọ̀rọ̀ mi ti dayọ̀, ọ̀rọ̀ mi ti dayọ̀. Ẹ ò jẹ́ sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ jẹ́ lọ ṣẹ́yìn ó kọ yín sí dayọ̀. Ọ̀rọ̀ mi dayọ̀ o, ọ̀rọ̀ mi ti dayọ̀ o, ọba mi máa gbàdúrà fún mi o. Ọ̀rọ̀ mi ti dayọ̀. Lágbájá rèé, ọmọ bàbá mùkọ́mùkọ́. Eré nànà jálákàtó. Eré nànà jálákàtó. Àní eré nànà jálákàtó. Eré nànà jálákàtó. Ẹ wo ohun tá a mọ̀ láàmọ̀, ẹ tó sì gbà ò lówó lọ́wọ́. Ọlágbájá àwọn ọba mùkọ́mùkọ́, Bísádé Ológundé múra rẹ̀ tó ti fi ìlú Amẹ́ríkà ṣe ibùgbé báyìí. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ ti mọ̀ báyìí. New York ló wà. Ẹni bàbá ló ń ta ló sọ bẹ́ẹ̀. Torí pọ̀pọ̀lọpọ̀ ọdún yín ọ̀dà mọ̀, ẹ mọ̀ pàdé ẹ̀ ń gbòòrò, ẹ lè mọ̀ pò ní ń bẹ New York báyìí o. Ẹ̀yin o, ó ti dúró ń bẹ̀ ń bẹ̀ níbẹ̀ ẹ́. Iyọ̀ iyọ̀ ọ̀kan ni nínú àwọn yẹpẹ̀. Ọ̀rọ̀ mi ti dayọ̀. Àníkànhún ọ̀kan nínú òkúta. Tí ẹ bá ń gbọ́ pékélé pékélé. Tí ẹ bá ń gbọ́ pékélé pékélé. Ẹ mọ́ yà sọ̀tún, ẹ mọ́ yà sósì. Ilé rédíò yìí lóró gbà lọ. Ogun ajú bí ṣojú rẹ̀ jà. Àní ogun ajú bílẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ìwọ nìkan ló pàṣẹ làbẹ́ pa. Ọ̀rọ̀ wọn mọ́ ló bẹ́tẹ̀ sọ̀rọ̀. Ó bẹ́ là sẹ́yìn ló bá ń gbógun lọ. Ló bá wọ padà sẹ́yìn ló bá ń gbógun lọ. Àní ó padà sẹ́yìn ló bá ń gbógun lọ. Wo ìyá rẹ̀ ń ké lọ bí ewúrẹ́. Bàbá rẹ̀ ń bẹ́ lọ bí ìgalà. Ìwọ náà ń bẹ́ lọ bí ìgalà. Omi ire kẹ́lẹ́ ń kù síbẹ̀. Omi ire kẹ́lẹ́ ń kù síbẹ̀. Lẹ́ ń bù síbẹ̀ lẹ́tún fi ń rọ̀ mọ́. Ó yá o. Ó yá o. Ẹni ọmọ ó yá ká lọ o. Ó yá o. Ẹni ọmọ ó yá ká lọ o. Ó yá o. Ẹni ọmọ ó yá ká lọ o. Ṣùgbọ́n ṣùgbọ́n. Ọmọ Bọ́láńlé, ọmọ ìyá Àríkẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọ́wọ́yá náà ṣáàlẹ́wà. Ṣọ́wọ́yá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ máa bá wa ṣíà rẹ̀ lọ́tún lọ́sì. Ẹ máa wò wá lórí Samis Dayọ̀ Agboola, ẹ ṣíà rẹ̀. Ẹ wò wá lórí Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ṣíà rẹ̀. Ẹ wò wá lórí Dayọ̀ Agbo Media Diamond, ẹ ṣíà rẹ̀.
Ẹ wò wá lórí lágbájá, lágbájá tí a jẹ, Ọlọ́run ọgbà mi. Ẹ wò wá lórí bàbá ló ń ta ẹ ṣí ààrẹ. Torí pé lágbájá ní kọrin wá lè kó sí lórí arákùnrin sọ́ra rẹ, sọ́ra rẹ, arákùnrin sọ́ra rẹ. Àbúrò mi gòkè bájọ wàdà. Ó ní ẹ lagogo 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 lagogo, Jésù ti dé. Kágogo kó máa ró, kágogo kó máa dún, kágogo má ṣe dúró rárá rárá. Lágogo lágogo, agogo kó má ṣe dúró, kó má ṣe dúró rárá rárá rárá. Ó jẹ́ lágogo, ṣùgbọ́n mi lágogo, àní lágogo. Ọmọ Ọlọ́run ti dé. Ẹ pariwo kẹ́ẹ̀dún kọrin. Ó Ọlọ́run ti dọ̀rẹ́ aráyé. One, two, three, four, one, two, three, go. Àní ẹnu agogo, ìròyìn ayọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣọwọ́ yálà lẹ́tọ̀ ẹlẹ́ẹ̀lẹ́ mi ṣe ẹ̀. Dayọ̀ Agboola Rédíò TV láti dábí ẹdun láti pọ̀ bí òwe o. Ó yá, ẹ pariwo kẹ́ẹ̀dún kọrin. Ọlọ́run ti dọ̀rẹ́ aráyé. Ire wọlé mi. Àní ẹ wá bá mi yọ̀ lọ́kùnrin lóbìnrin. Jésù lọ̀rẹ́ tèmi. Mo ti rẹ́ni rere bá ṣe pọ̀. Àláyé mi dára. Mo bá lọ́run ló gbà, mo bá lọ́run rajà. Ìjó ló yẹ mí. Ayọ̀ yìí pọ̀ jọjọ, èyí àyà ní kàríbà sódẹ̀rìà. Ẹ ṣé Olúwa, thank you Jesus. Ẹ ṣé bàbá gọ́ọ̀dù. Ẹ fún wa lọ́mọ, àdúpẹ́. Ó lè lálejò, ó kọjá bìkíábù. Ijó ẹ̀dá gbé bọ́dì ẹ. Ẹ ẹ ẹ ooo. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni orí ètò Ṣọ́wọ́yá náà lẹ wọlé sí o. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa like ẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa búlù kó máa lọ bẹ́ẹ̀, agogo kó máa ró. Agogo, agogo, ọmọ Ọlọ́run ti dé. Ẹ pariwo kẹ́ẹ̀tún kọrin, Ọlọ́run ti dọ̀rẹ́ aráyé. Ẹ wo gòkè bájọ wà rèé, arákùnrin kọrin, ó fọn trọ́mpẹ́tì, orí ẹ̀ pé kọjá bìkíáfù. Àbúrò mi gbóhùn sókè. Lágogo, lágogo, agogo kọ́mi àrò, omi àrò, omi àrò, omi àrò, yéé. Agogo kó má ṣe dúró, kó má ṣe dúró rárá. Yéyéyéyéyéyé, lágogo, yéé. Àwọn Ọlọ́run ti dé. Ẹ pariwo kẹ́ẹ̀tún kọrin, Ọlọ́run ti dọ̀rẹ́ aráyé. Olúwaṣẹ́gun Olúwaṣọgbọ́n, olùṣọ́ àgùntàn, mórí yín o, ẹ kú àbọ̀. Ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọ́wọ́yá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Àníbi tẹ́ ẹ bá dé yìí náà, ẹ kú mí sí ẹ̀. Màmá wípé ẹ ń bá bóre ọ̀fẹ́ o, ó bá dùà. Ẹ tó bá bómi ìṣọwọ́ ń kọ́ ó bóúnjẹ yìí tẹ́ ẹ báyìí náà, ó adùn náà ni. Ẹ lọ wo playback ẹ̀.
Ẹ lọ wo playback ẹ, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ dẹ̀ bá wa share rẹ̀. Ẹ kú àbọ̀, Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà yé. Àbúrò mi òkè bájọ wà, ẹ wò bóyá ṣàṣà trumpet ọkọjá bẹ́ẹ̀. Tẹ́rẹ́rẹ́ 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 tẹ́rẹ́rẹ́. Yeah. Ó yá, lágogo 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 lágogo. Hey! Agogo kómi àrò kómi àrò. Agogo yeyeye. Agogo kó má ṣe dúró, kó má ṣe dúró rárá rárá rárá. Mo ní kó tún lágogo yé. Ọmọ Ọlọ́run ti dé. Ẹ kú àbọ̀. Ẹ pariwo kẹ́ ẹ tún kọrin. Ọlọ́run ti dọ̀rẹ́ aráyé. Ẹ ṣé, ẹ ṣé lórí ètò yìí. Ẹ jẹ́ pàdé tó bá tún di lọ́la. Ẹ Ayébẹ́lẹ́, ẹ bá wọlé ó dà.
Ó máa ró, ó máa ró, ó máa ró. Gẹ́gẹ́dẹ́.
Oró kango kango.
Ó máa ró, ó máa ró, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kango kango, oró kàngẹ́ kàngẹ́.
Oró kango kango, oró.